Ẹ káalẹ́ o. Mi ní pẹ́ rárá. Mi ní pẹ́ rárá. Lórí ọ̀rọ̀ ìyáálé àti ìyàwó tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ káalẹ́, ẹ bá wa share kíákíá. One second. Lórí ọ̀rọ̀ ìyáálé àti ìyàwó tó ń lọ. Mo tiẹ̀ like ibi tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Mo like ibi tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun gangan ni ibi tó yẹ ká wà. Iṣẹ́ tèmi kan gbà lórí ọ̀rọ̀ ìyáálé àti ìyàwó òun ni ó pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ètò yẹn, kémi copy link show yẹn, kémi send ẹ̀ sí àwọn ọlọ́pàá. Iṣẹ́ tí mo gbà lọ́wọ́lọ́wọ́ ń sìn nìyẹn. You see, I told you, I said Fola is going to have her freedom, and she has her total freedom. Right now, bí ìyàwó bá búyàn, ìyálé náà lè bú tiẹ̀ padà. Bí ìyálé búyàwó, ìyàwó náà lè bú tiẹ̀ padà. Of course, of course, wọ́n ti sign paper, wọn gbọ́dọ̀ dárúkọ ara wọn. So two gay four, but wọ́n lè jọ play the same game tó gbàsíkì liciously gbàsíkì. There's nothing like ènìyàn kan, celebrity kan níbì kan. No, ẹ fi Fọlá sílẹ̀ bó ṣe wà yẹn. Tó bá ti fún Fọlá jẹ, kí Fọlá padà kó ṣe kíni, kó fún ní reply títí ẹ̀, simple as ABC. Èmi, iṣẹ́ tèmi gbà ẹ̀ ló sà, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ show òun leléyìí, kí n copy link, kí n send ẹ̀ sí wọn. Ẹ̀ ló sà, ẹnì kejì in tó náà fi reply ní sà, kí n copy link, kí n show send ẹ̀ sí wọn. Àwọn mi ò kì í ṣe ọmọ àlè. Kí mi wèrè wo ló ń flag mi tí mi ti sọ̀rọ̀? Olórí burúkú wo ló ń flag mi tí mi dẹ̀ ti sọ̀rọ̀? Ṣé ìwọ wèrè? Ẹ jẹ́ kó rí yín pé o. Mọ́mísí yín sọ̀rọ̀, ẹ̀ ń tẹ flagging. Ṣé ẹ̀ mọ̀ gbó? You know? So irú ibi tí èmi fẹ́ ká wà, òun la ṣe kí ni òun la wà. One thing I just don't understand is why I don't understand why Lizzy Anjorin is shouting Mopelola this, Mopelola this, Mopelola that. I don't understand why she's doing that. But again, that is none of my business, because at the end of the day, he's shouting Mopelola this, Mopelola that. What is her involvement in the ongoing case of yourself and that of your Iyali Fola that you are just shouting Mopelola this, Mopelola that? You take me anyway, whatever, whatever. If you people like you shout each other's name, kò fucking kan yé. But nǹkan kan táwa love tí mo gbádùn, kò dẹ̀ lè sí manipulation. Bóyá kéèyàn gbọ́mọ èèyàn wá kó máa ṣe pé kó ṣàdàbí wèrè fún ká copy ẹ̀ kán dẹ̀ arrest irú èèyàn bẹ́ẹ̀. Her children are not bastard. She did not reject DNA. Last court case tí wọ́n ẹni case nílé ẹjọ́, right? Okay, the two of them, case wà nílé ẹjọ́, right?
Which obviously she's the one. Òun ló sue yín sílé ẹjọ́, isn't it? So go, you guys should go and sort that out now. Àbí? Because ìgbà míì máa máa rẹ́rìn nígbà táwọn olórí burúkú, àwọn ọmọ òfò, àwọn ọmọ rádaràda kan bá ń béèrè pé bo lówó wà. Ẹ lọ bí Google léèrè ibi tó wà, ibi tó wà. Go and ask Google now. Ó mọ̀ pé pépà náà fi ṣe case tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Abẹ́rù bóyá pépà náà fi ń gba SAN ni. Ẹ lè lọ bí Sister Mopé léèrè pé ló náà transfer sí account SAN náà. Tó lórí burúkú yín béèrè ibi tó wà. Ó wà ní òbò ìyá yín. You know me, I don't do things if Odo Nation say, "Okay, this is what," nǹkan tó Donation sanwó fún ni. So, and Odo Nation must get a result. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Odo Nation, jẹ́ kémi tiẹ̀ fún yín ní update jàre. Nísìnyí, nobody should call Fola or anything like that, that she should not talk. If Lizzie comes out, launch attack on Fola, whether directly or indirectly, she has her mouth, she's going to reply back. If she does it directly, if she does it indirectly, she will give her back directly or indirectly. They both have their fundamental human right, okay? Nobody is above the law. Nobody is above anything. There's nothing like she can talk and Fola cannot talk. There's nothing like that. If she abuses her, she's going to abuse her back. If she throws shade at her, she's going to throw shade back. Why? Because in front of the law, they are equal. One person might be richer than the other. That does not mean that you cannot reply each other. Nigeria, we have rules, we have law and order that protects both herself and, of course, that of Lizzy Anjorin. So if one person comes out and they start saying one thing about one person, that doesn't stop the other person from defending themselves. However, they have been told, do not mention each other's names. So, well, she has signed paper. I'm talking about Lizzy Anjorin, not to mention her name. And the other party has signed paper as well, not to mention her name. So if they decide to go back and forth, whether directly or indirectly, it doesn't matter. It's none of our business. We're going to sit back and watch. This year, I want to enjoy show. Mo dẹ̀ máa gbádùn show yẹn tó máa gbà ski. Ẹ̀hẹ́ ẹ̀ in case tẹ́yìn Odo Nation tẹ́ sanwó fún jàre, ìyẹn case wọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ ń gbádùn Fọlá anyway. A máa wo show Fọlá, a máa share, kẹ́ máa share show Fọlá dáadáa, Odo Nation, kẹ́ dẹ̀ máa fi comment, kẹ́ máa fi sí kó máa gbà ski. Kẹ́ ṣe bó bá ṣe wù yín lórí wall ẹ̀ tó bá ti ṣe show. A máa gbádùn ẹ̀ tiwa. You abuse me, I abuse you back. 50-50 is called counter allegation. One person, both of you are, you're both doing it to each other. And to be honest with you, the very first time you did yours, I sent it to Uncle Tony. I said, "This is the person that started it. You can go and check on their wall. I do not want to hear any whatever, whatever." By the time tẹ́yin méjì bá máa ṣe tó bá dé level, then you take yourself back to the station. Yeah. You will return, both of you can return back to the station, and then you can go and sort it out. And then when it is time that you feel like, okay, we now want to behave like mature adults, then both of you can start be. But tèmi o, iṣẹ́ tí mo gbà ní pé kí n bá yín copy and paste and send it off. Simple. Ẹ̀hẹ́n, owó case tẹ́yìn Odo Nation tẹ́ ẹ san jàre. N tó ṣẹlẹ̀ ni pé ìgbẹ́jọ́, wọ́n sún ìgbẹ́jọ́ sí oṣù tó ń bọ̀. I believe in about a week time, bóyá wọ́n á lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ jẹ́jẹ́ kó yé wa. You see, we are not daft. I'm educated. I'm not stupid. O ò lè wọn kì í kó ọmọ lọ sí police station kan lọ ṣe DNA níbẹ̀ torí pé ẹ fẹ́ kidnap àwọn ọmọ. Nínú ìgbẹ́jọ́ tí wọ́n lọ last time, adájọ́ said, kí ni nǹkan tó fà á tí ọlọ́pàá fẹ́ fi ṣe DNA test? Which is why we said no. You cannot invite somebody tẹ́ ti sanwó tẹ́ fẹ́ lọ manipulate, tẹ́ fẹ́ ṣe. Kẹ́ wá sọ pé ẹ fẹ́ kó àwọn ọmọ lọ sí station. Who does that? Ẹni tó ṣe ò bá pé ló máa kọ́ ọmọ lọ station tó máa lọ máa sọ pé kọ́ lọ máa ṣe DNA test mẹ́nà. Ẹni tó rí ẹ̀ bá dàrú ló máa ṣe yẹn náà. You understand what I mean? So now the court has ordered wípé kí bùrọ̀dá mi láti Ìbàdàn, wọn ò gbúdọ̀ má wá sí ilé ẹjọ́ ní ẹjọ́ tó ń bọ̀. Nǹkan tí ilé ẹjọ́ sọ fún yín nìyẹn. Look, Lagos State has law Whether you say, "Oh, ìwọ kan níyàwó kan, ìwọ kan níyàlé kan," there is law in Lagos. You cannot produce a child and not look after the child. Whether you are with the wife, whether you are legally married, whether you are not legally married, you cannot, by law, produce a child without looking after the child. Whether you are legally married, whether you did traditional marriage, we have law in Lagos. It's just that people are crazy. People don't know the law, and that is why they are always constituting nuisance. Those of you that you have children for men in Nigeria, whatever, and that doesn't want to take care of the children, there's things that you can do. All you just need is to spend the money and you will get your justice. You cannot birth a child or produce or whatever a child and abandon them. It is not done. It is not just the responsibility of the mother to look after the children, whether you are together or not. And then you are flaunting and doing everything on social media. It is not done. Hello? This has nothing to do with me. You just shouting, "Mopelala, Mopelala." What the fuck has that got to do with her? I don't understand what the fuck that's got to do with her. Do you understand what I mean? Do you don't know what the fuck that's got to do with her? So, what the court said is this. Madam, have you rejected DNA test? She said no. Kí ni nǹkan tí ó wá ṣẹlẹ̀? Wọ́n láwọn ọlọ́pàá náà fẹ́ lọ kó àwọn ọmọ lọ ṣe DNA. The judge said, "What? Like, are you for real? Kó àwọn ọmọ wọn lọ ṣe DNA. This is in the court. I have all the paperwork here with me. Kó àwọn ọmọ wọn lọ ṣe DNA. No, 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 no. Ṣé wàá gbà káwọn ọlọ́pàá kó wọn lọ? Wọ́n ní no. Because we have law. You have to follow the law. Okay, fantastic, the judge said. On the next court case, which is in the next week or so, tí ẹni tó jẹ́ arákùnrin tí kò bá turn up snẹ́, ah, ó máa ní agbára, ó máa skẹ̀ǹgẹ̀lẹ̀ jọ. Wọ́n ní wọn bí arákùnrin dá kó má turn up snẹ́. Wọ́n ló máa skẹ̀ǹgẹ̀lẹ̀ jọ. Ah ah. Wọ́n ló máa ṣe kí ni? Wọ́n ló máa skẹ̀ǹgẹ̀lẹ̀ jọ. Arákùnrin gbúdọ̀ turn up. Wọ́n á ṣàlàyé. Àti station bẹ́ẹ̀ náà ti ń sọ fún arákùnrin, bùrọ̀dá mi, wípé bùrọ̀dá mi ò pé kinní kan wọn ò mọ létò. Láti station náà ti ń sọ bẹ́ẹ̀ náà. Ẹ́ torí mi ò mọ, mi ò still understand nǹkan tí ẹ̀ ń bára yín fà ní 2023 yìí báyìí sí. Kò yé mi, kò tí ì yé mi. Òun ṣó nísìnyí báyìí sí, kò ń ṣòun ló kọ́kọ́ tọ̀wọ̀ o, kò ń ṣe ìyálé ló kọ́kọ́ tọ́yàwó o. Ìwọ ìyálé ló kọ́kọ́ tọ̀, ìwọ ló kọ́kọ́ ṣe ṣóò fún un. Èmi dẹ̀ send ẹ̀ sí uncle mo èmi máa ń send ẹ̀, èmi ò ráyè òṣì ń tèmi. Ó ń dà kí fóònù mi dà. Èmi máa ń send ẹ̀, èmi máa ń copy and paste ẹ̀ sí Uncle Tony ní straight away tí ṣòó bá ti bẹ̀rẹ̀ gangan, kọ́ lè máa gbọ́ live. Because police is our friend. Ah, police is our friend you. Èmi máa ń send ẹ̀ sí Uncle Tony ni, mo máa ń bá yín forward ẹ̀ sí wọn. Police is our friend. Máa ń forward ẹ̀ sí Uncle Tony ni, mi ìráyè rádaràda, kò sí time for shit this year. No time for manipulation this year. Mo máa ń forward ẹ̀ o, ó ní. Mo ti bẹ́ẹ̀ send ẹ̀ sí Uncle Tony. Ó nìyẹn. Mo ti bẹ́ẹ̀ forward ẹ̀ sí Uncle Tony, ó ní. Mi ìráyè òṣìṣẹ́. Ok? Gbogbo ibi tó ti sọ ti tàwọn blogger tó wà lórí Facebook lánàá as well. Mo gbogbo ẹ̀ mo dẹ̀ máa ń bẹ́ẹ̀ send ẹ̀ pẹ̀lú note sí wọn ni. Uncle Tony mo send ẹ̀ sí. Ok? Because mi ò ráyè òṣì. Nǹkan tí màá dẹ̀ máa bẹ́ẹ̀ ṣe, màá mẹ́mí máa iṣẹ́ tèmi gbà. When you start, I copy and paste, I send it to them. Because later on, you come now, you will say, bloggers are the one attacking you. Whereas you attack them and they give you back your reply. You give a blogger a show, a blogger will give you a reply. If that blogger's page is now monetized, like you did last night, you attacked somebody last night, you were cursing, you were swearing, you were doing like jazzy, jazzy stuff.
If that person's page, I'm not sending your own show alone, no. I am sending your show and that show of your people that are working for you, that are staging show for her, that are calling her name, including screenshot of comment where her name is being mentioned. We need to get to the bottom of it. We're going to get to the bottom of it. You understand? So there will be nothing like manipulation or anything. And this time around, it's going to be even dirty more than the last time. Confirm. Mi ò tójọ́ wèrè pé kí wọ́n máa tójọ́ òṣì máa ṣe yẹn. No, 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 no. Ó bá ti bẹ̀rẹ̀ ṣé mo ti copy, mo ti paste ẹ̀, mo ti send ẹ̀ sí wọn. Wọ́n ń gbọ́ fúnra wọn bẹ̀. They can see it. I just copy and paste. I send it to them. All the police in Alagbon, I send it to them. The main head of Alagbon that is handling the case, I know the man. I copy, I send it to him as well. Hello, sir. This is it. And give them. You are the one bullying her. You started bullying her first. Just like you started with me the other day, and I copy, paste, send it to them. And then that man went and called your husband. So now you people will go and sort it out there. Kò sí wèrè l'Ékòó mẹ́. Kò sí wèrè kankan l'Ékòó. Everybody will work freely in Lagos. Whether you are rich, whether you are poor, whether you are middle class, whether you are main class, everybody will enjoy their freedom in our country, Nigeria, without any problem. So we're going to be sending it to them. Tí mo ṣe ń sọ̀rọ̀ lórí ẹjọ́ tẹ̀yìn ọmọ Nàìjíríà rere tẹ́ sanwó fún jàre. So the judge now said that, ah, pé báwo ló ṣe máa sọ pé kókó ọmọ wa ní police station kó wá máa ṣe test fún àwọn ọmọ ní police station, pé rọ, pé never, that they have done the right thing by bringing it to court, and that next time when they come, they're going to take those children, they will take them to wherever ibi tó ń bá ti ní láti lọ ṣe DNA. They have their own professional place tó ń ti ṣe DNA now. They will take them there. Stop saying her children are bastard, because they are not. You cannot be calling somebody else's children bastard. You can't. So show tí mo ń ṣe, mo máa forward ẹ̀ sí wọn. You cannot. So stop telling the general public what is not true about her children. You have children for the man, yeah? She equally has children for the man. Yes, they're no longer together and he's not looking after his children, which is against Lagos state law. It's against it. It is against the law of the state. You have to look after your children. Whether you have dispute with the mother or you don't have dispute with the mother, nobody gives a freaking fuck about that. Having dispute with the mother doesn't mean that the children should starve. You are not talking about Natasha this, Natasha that. That's a different case entirely. When are people going to grow up and start acting like proper adults on our cyberspace, for God's sake? Ah, kí ló dé gan-an? What's the problem? If you stage show for her, she will return stage show back for you. She go do show back for you. She has her freedom now. Ah, you have children for the man. She has children for the man. Because you have a certificate of marriage, that does not mean that you have superiority or you have power over herself. No, it does not mean so. Doesn't mean that you have power over her. You both have children. She has two, you have one. Obìnrin kan náà lẹ́yìn méjì jọ bí, simple. Two yín gé four. Ah. Ìwọ náà dẹ̀ bẹ́yọ kan sí àìdẹ́ equalize ẹ̀. Kí là ń sọ ń bí? Kò bá record ẹ o, wọn ò bá búra wọn lórí Facebook o, kò bá ṣépè fún kó gbọ́rọ̀ ẹ̀ wá sórí Facebook o, ìyẹn ò máa kan àwọn ọmọ kẹ ẹ ló kò kan àwọn ọmọ. You cannot continue to call our children bastard. All these things are noted. You kept calling our children bastard. Who told you the children are bastard? Has she run away for DNA? No, she has not for once run away for DNA test, which means that she's not, she's sure that those children belong to the guy. Were you there the last time they went to the station and the man was romancing the woman inside the police room? Ṣebí mo sọ, ṣebí wọ́n sọ pé wọ́n ń parọ́ ni, wọ́n ń parọ́ náà ni. And all that trying to romance her was all manipulation.
Bóyá ó máa fọ́, àbó ti fọ́ ni. Àbó ti fọ́ ni. Kí ló dé? You guys have done enough. Leave the poor lady alone. Whatever, whatever, whatever she's talking about on her page, how does that affect you? If she decides anything she decides to talk about on her wall or she does on her wall, why are you abusing her? Do you know what happened between herself and Sister Mopelola? No. Why don't you leave them to deal with their business and sort it out? You came for her first, man. You came for her first. And stop calling her children bastard. They are not bastard. She has not rejected or refused to have DNA test done. We're just doing it the proper way, the professional way that is meant to be done. Yeah. And that is the way that is going to be done. The professional way. And then he is going to pay child cost. Yeah. It is the right of those children to have their feeding money, whatever. Ẹ ṣe mọ nǹkan tí Lagos State ń ṣọṣá. Kò ń ṣòun ló ń bẹ yín, ṣòun ló ń bá yín ṣẹjọ́ ni. Wọ́n láwọn ilé ẹjọ́ ń bá yín ṣẹjọ́, ẹ̀ sọ pé kíni. Rubbish. Òun kọ́ ló ń bá yín ṣẹjọ́ náà. Ẹjọ́ Lagos State, you can't do shit, man. Odo Nation, ibi tó tẹ̀sán tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. And I don't think that lady staged a show on her wall and said, "Oh, please, ẹjọ́, ebi ń pa mí o." Mo tiẹ̀ love statement kan ló sọ lẹ́ni, ah, inú mi dẹ̀ dùn. Ah, Ọlọ́run jẹ́ kólúwa rẹ̀ ó ṣiṣẹ́ dànù. She said she's feeding herself, nobody's feeding her. She's, yeah, that's correct. Ah, inú mi dẹ̀ dùn, orí mi dẹ̀ wù. Ọlọ́run. Ah, Dọ́kàsì, ó lè ṣubú dànù, Ọlọ́run, ọmọ ni ẹ́. That's what I build, confidence. Tó ṣe wà yẹn sìn, ó láwọn kan tá a máa lecture nípa àwọn show ẹ̀ tó ń ṣe. Bíbí àwọn ńlá. Mo ti wo show tó ṣe lénìí sí, mo ti mọ àwọn correction kan tí máa fún careful. Mo ti mọ àwọn correction kan tí máa fún next time tó bá máa wá sí, ó tún máa bá des. Ọ̀ ó dáa, mo ti gbọ́, ibẹ̀ ní kẹ́ ẹ jókòó sí. Let the law deal with your case. Bí shouting yẹn, ọmọ kan ọmọ àlè ní ẹ, kínní kan wọ́n ń gbọ́mọ sá ẹ, kínní kan ẹ, Láńre Tẹríba. How does it match each other? Báwo ló ṣe gbọ́mọ sá? Ṣé ìyàwó Láńre Tẹríba, ṣé wọ́n sọ pé kó máa kọ́ ọmọ bọ̀ ní police station ni? No, they went to court. They ordered them to do DNA. Wọ́n dẹ̀ ló ṣe DNA, wọ́n sọ pé àwọn kìíní, it was positive. Exactly. So that's what you guys need to do in your own case as well. Go to court and go to the DNA place níbi tó ti ń ṣe professional, tí ò ń ṣe ipò kè pé àwọn kan wà nínú mọ́tò níwájú ta tó fẹ́ wá kó àwọn bóbó kìíní kan. The bobo is going to come and he come and take the bobo. Which bobo is that? Which bobo is coming to take and taking the bobo? Ah. Àbọ̀n tí wàá kó bóbó ni. Ẹ wo INEC, ẹ fún wa ní result jàre, kí Jagaban wọlé, kólúwẹ̀ ó tiẹ̀ ká tiẹ̀ rí next place tí Naija ń lọ tó máa zẹ̀gàn. Is coming to take bobo. Ẹ wá já àwọn ọmọ ọlọ́mọ kó lọ. Òpònú ló máa kọ́ ọmọ ẹ̀ lẹ́tọ̀ọ́ máa ní pókè òkè ó yẹ wá kó wọn kẹ́ máa kó wọn lọ nà. Ẹ̀ ń torí ò bá pé ló máa kóró àwọn ọmọ yẹn lẹ́nà. Ẹ̀ ń torí ẹ̀ bá pé kò ní kó àwọn ọmọ ẹ̀ sílẹ̀ pókè ó yẹ wá kó wọn lọ. Don't you pé bígbà tó ń ṣe pé àwọn ò mọ bó ṣe ń lọ. Irú àwọn case yẹn, má yẹn fà kọ́ ọmọ ẹ lọ sí police station. Wọ́n máa gba àwọn ọmọ yẹn lọ́wọ́ ẹni o. Because in Nigeria, ọkùnrin náà máa sọ pé òun lọ́mọ o. Wọ́n á gba àwọn ọmọ ẹ lọ́wọ́ ẹni ò tún ní ra àwọn ọmọ ẹ mọ́. Wọ́n kó wọn lọ fún àwọn charity kinní kan kinní kan tó máa ń kó wọn lọ fún. Wọ́n kó wọn lọ fún wọn nìyẹn o. Wọ́n bá ti sọ pé kó kọ́ ọmọ wá, ó jẹ́ má bá wọn dánrú ẹ̀wò, kọ́ ọmọ wá ní police station. Wọ́n máa manipulate result mọ́ ẹ lọ́wọ́ nísìn kíákíákíá ń sìn ni o, tí gbogbo ẹ̀ máa dojúrú ń sìn. So if you have any case like that, the best thing for you to do is to go to court and get the court to sort you out. It's expensive, it will cost you money, but you can do it. And I honestly do not know why Princess Mopelola, come here, come and explain to her. I don't know why you're screaming her name, because she doesn't even fucking know nothing about the case, to be honest with you.
She knows nothing about the case. Sometimes you people just run your mouth because you think, okay, oh, this is the person that is doing this. Whereas that person knows nothing about it. Sometimes what you see, don't never judge a book by its cover. Okay? Never ever judge a book by its cover. She knows nothing about the person that is dealing with the case. If you have problems, speak to me. Me, Dorcas, talk to me. She knows nothing about San. She knows nothing about anything. Nígbà tó ń ṣe pé mi kọ́ mo connect wọn. The only thing she was doing was just making payment and that's all. Payment, that's all. So èmi ò mọ why tẹ́ ń ranjú tẹ́ ń pariwo ẹni ẹlẹ́ni pé ẹ wá wo nǹkan tó build wá òun. What does she know about it? What's her own business with that? Kàn pariwo ẹ mo pé come o, come and see what you build, ẹ kìíní kan English, ẹ kìíní kan this, kìíní kan that. Ọdún kò kan àwa náà anyway o, torí mi ò, abeg no come for me o. Béèyàn come for me tẹ́mi ṣe wáyé wò ó, mi ò ráyè ṣe o. Mention my name, I mention your name back lórí péjì tèmi ni o. Mi ò ní time for ṣe rárá rárá nínú 2020, nínú 2023 yìí o. Ọ̀rọ̀ gbogbo lórí owó ni ojúlé lọ́wọ́lọ́wọ́ báyìí o. And then mo ti kọ́ síbẹ̀ pé when you finish abusing them, you will be saying they are using your name to make money. Òun leléyìí o, come and see it o. I have put it there so that they will know. Because no may nobody come dey shout for us here say that they use the name make money when the person is the one tó lọ ń tọ́ àwọn èèyàn tí ò ṣe pé anybody tọ́ ẹni yẹn. Come dey screen shout, make noise, say that they use name to make money. So orí stage tá a ṣe kíni, orí stage tá a wà nísìn, orí stage yẹn nìyẹn. On the other hand, when I was watching Bra not too long ago, you see some of these people that you help, some of them are just fucking crazy. See, one woman was shouting, Dorcas Kiniko, somebody that don't fucking, I did not long, I did not do account for you. I don't know, I don't talk to you. I cannot say, well, I don't know you, to be honest. I just know that then when that woman child was missing, she went to Bra. I think he didn't reply on time. She came to me. Ẹ dẹ̀ mímí pé mi ò ráyè ẹjọ́ òṣì ń tèmi because I ain't got time for ẹjọ́ òṣì mẹ́. I didn't answer her. Later on, mo wá rí pókè pé ẹni tó tiẹ̀ lọ sọ́dọ̀ Brian gan, ó ti wá sórí WhatsApp mi rí. Mi ò lórí péjì ẹ. Mi ò mọ̀ bóyá o fi nǹkan kan sórí péjì ẹ. Mi ò mọ̀ ẹ́ rí. Mi ò rí ẹ rí. Mo kàn rántí conversation tó bá mi sọ nígbà yẹn, nígbà tó lọ́mọ ẹ sọnù, kí wọ́n á ràn ẹ́ lọ́wọ́, kí n bẹ́ẹ̀ ṣe show. Ìgbà tí mo dẹ̀ ti rí pé Bra bẹ́ẹ̀ ṣe show lọ́ngbà yẹn, èmi ò bẹ́ẹ̀ dá sí i. Ó dẹ̀ ń pariwo péjì ẹ o, péjì ẹ ti lọ. Mi ò mọ̀ bóyá o ní péjì. I don't know nothing about you. Ẹ Dorcas o, ṣé wọ́n tún ràn wọ́n náà wá nítorí kò yé wa? Mi ò tiẹ̀ wá mọ tí mo fi save phone number ẹ, kí Bra bá mi jọ kán bá mi show phone number ẹ kí n lè type ẹ̀ sórí fóònù mi kí n ṣàì sí blocking too. Olówó sọmọ nù oníkan ràn ẹ́ lọ́wọ́, a ràn ẹ́ lọ́wọ́ gbà yẹn. Owó tó wá, mi ò rí péjì ẹ rí, mi ò wọ péjì ẹ rí, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú péjì ẹ, mi ì mọ̀ bóyá o sọ̀rọ̀ nínú péjì ẹ, bóyá o sọ̀rọ̀ nínú péjì ẹ, mi ò mọ̀ bóyá mi ò mẹ́ni tó jẹ́, mi ì tiẹ̀ lè rántí pókè pé this is who you are or this is who you are not, and you are shouting péjì ẹ o, péjì ẹ o, ìgbà kan àwo kan. Ìkòkò bàbá ṣé kí ni ìkòkò bàbá àsàsùn pé ibi tá a máa tún Ibi tá a tún já sí, ibi tá a tún já sí tún ṣe kíni, ibi tá a tún já sí ó tún ní agbára. So lọ́rọ̀ ìyáálé àti ìyàwó bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, tí ìyàwó bá ti kó fún ìyáálé, ìyáálé máa dáàbò ìyàwó. Kò dẹ̀ sí anybody tó máa dèèyàn kankan mú, because bí àwọn méjì ṣe jọ wà yẹn, the same right òun náà jọ ṣe kíni, òun náà jọ bá dé. And case tẹ́yìn sanwó fún, ẹ̀yin Odo Nation, case tẹ́ ẹ sanwó fún, ẹ ṣáà rántí case tẹ́ ẹ sanwó fún, case yẹn kò tí ì end o, ó wà nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́. Mo kàn decide láti má sọ̀rọ̀ nípa ẹ̀ ni, because kò ń ṣe dandan dandan ní kéèyàn máa update all the time. Lọ́wọ́lọ́wọ́ báyìí, case tẹ́ sanwó fún gbà yẹn, wọ́n sì wà nílé ẹjọ́. Kò ń ṣe owó kékeré lásán fún ẹjọ́ yẹn. Owó tán tá a ná sórí ẹjọ́ yẹn, mi ì lè sọ pé iye owó tó jẹ́ lélẹ̀. So then result ó dẹ̀ gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ jáde níbẹ̀. Gbogbo DNA pátápátá, gbogbo ẹ̀ náà máa ṣe, gbogbo ẹ̀ ní result máa jáde. The problem they were having is that wípé wọ́n fẹ́ kàn ṣe DNA lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Number one, kàn gbé fake result síta, or tí result bá jáde, they should not post it publicly. Can you imagine that? You are tarnishing somebody's image all the time, calling the children bastard, but you don't want even he was even bidding that, oh please don't let them Mommy Adetola Jinadu, good evening, ma. Don't let them post the result out publicly. Why would you be saying that? If you know, why would you be saying no, you don't want them to post out the result, you don't want them to make it public? Like, that's crazy. Which means that you probably know that the children are not bastard. Or what would make somebody to be saying, don't post the result out publicly? Ah, ẹ gbọ́, ta nínú ẹ̀ máa dùn jù láti fẹ́ post the result? Àwọn ọmọ tẹ́ ń pè lọ́mọ àlè, wọ́n dẹ̀ lọ ṣe DNA, DNA bá dẹ̀ jáde, nọ́mbà sọ pé òkè pé bàbá ọmọ ló lọ́mọ. Nọ́mbà tún máa ní pé kọ́ má tún jẹ́ kí gbogbo ọmọ aráyé mọ̀ pé òkè ẹ gbọ́, wọ́n ti ṣe DNA o. Ilé ẹjọ́ dẹ̀ ti sọ pé bàbá ọmọ ẹ̀yìn, what do they call it? What do they call result in Yorùbá? Kíní kan dẹ̀ ti farahàn pé ẹni tó lọ́mọ lẹ́ni báyìí báyìí báyìí. And after that, you can, if you want to move it, but the main thing is that that DNA test needs to be done. It must be done. The DNA test needs to be done and it must be done. It has to be done. Simple. Ẹ̀wọ̀ ẹgbá dànù. Wọ́n ní ṣe DNA báwo? Kò bá jẹ́ 50 years lẹ́lò ní ẹjọ́, wọ́n máa ṣe DNA. Ọmọ ọkọ, òkè ẹ, ọmọ ẹ wá, òkè ọmọ ọkọ yẹn, ọmọ ọkọ ni wọn kì í ṣọmọ àlè o. Ẹ̀hẹ́, kí lè ṣe DNA kí gbogbo ẹ̀dẹ́ yẹn kó dẹ̀ zazu kó dẹ̀ zẹ̀. Odosians, Odo Nation, we are back to our peaceful lane. What they said will kick us off the social media, we have played it. If there is any need to play any more voice notes, we'll come and play it. Please talk about something else. Forget about Mopelola's issue or no Mopelola's issue. Let the outsiders, let them come and give us their own analysis on what is going on. Okay? There's other things. We have so many other things that we need to do here. We have projects that we need to, you know, that we need to sort out. And if she comes out and give us updates on the ongoing issue, which I am praying for that. I really want that because I want to know why and what I did to her for her to lie on me. Àti rí nǹkan kan tó lè lé wa tí àti ìgbọ́ rí tó lè lé wa lórí cyber adẹ̀ṣe wa ń bí. Aago 7 dẹ̀ ti kọjá tí ọmọ ẹrúwèé gbajúmọ̀ tí yẹn sọ pé a máa rí fídíò àti rí fídíò, adẹ̀ṣe ń dúró fún yẹn náà. So until that time, before we do what? Before we move again. Right now, we move on. We move on. We have said our own peace of mind. Right now, I have seen closure. I feel more better now that I have spoken, I have heard everything. I feel good.
So until I get it, you cannot continue. You need to, you see, I'm a critical thinker, okay? I'm a what? I am a what? I am a critical thinker. And I know how to do what? I know how to play my game. So just everybody will move on right now for now. And then once we are ready to move on, once we are ready to when we hear things that we need to reply to, then we go on to whatever it is we need to reply to. Until then, we move. Mama is out. Ẹ jẹ́ n lọ wo show màmá, ó dàárọ̀ o. Bí mo ṣe sọ, ìyáálé àtìyàwó wọn bá nara wọn lẹ́gbàá pa kò kan ayé. Ṣó yé yín bẹ́yẹn? Ṣé gbọ́? We move. I don't want any Odosians to be repeating the same thing, the same thing, because it's like you are giving them content, if you understand what I mean. When you think about it properly, it's like you are giving content to all those miscreants that have no content to give us. So let them keep talking. If they talk and whatever it is that they are talking about, tó bá wà relevant to us, we reply to that. But for now, we are moving on. Let them give us show. Let them talk. Tó bá jọmọ́rọ̀ wa, á fún wọn reply. Right now, everything they are saying is bullshit to me, so I ain't got the time. Okay, I know what I heard in the voice note. I know what happened. I know what transpired between us, and I have replied to that, and I am moving on. You cannot keep talking and talking and talking and talking and talking and talking, most especially when the person has not replied you. Because if you keep talking and you keep talking and you keep going on and on and on and on and on and on and on, then you will earn sympathy for that person. So we have spoken, we are moving. Everybody should go and find something else to talk about. Thank you, God bless you. Ẹ jẹ́ káwọn fún wa ní show ká máa wo show wọn lọ. Àwọn wèrè tí wọ́n ní content. Ẹ já lọ wo màmá jàre, ó dàárọ̀.